Recording it. I have my team who are doing that, and we're piling everything up. Recently, the court had to send her letters, which she refused to accept, but obviously, the court is going to take their full course because she's not joking, she's not playing, and I ain't joking and I ain't playing, and she's dealing with someone who's equally as strong or even stronger than her in the society. So yes, we were taking this matter to court. So I am not supposed to like respond to a lot of things that she's saying, but my attention has been drawn to something, and I feel that it's important for me to relate to it, right? So I am not coming here to do violence in any way. I am just coming here to pass some message across to some of my people that I know love me so much and would go at any length to want to like defend every rubbish that that thing is saying. Yes, that thing is saying. Yeah, she's a thing. All right, so guys, before I go on, let me just greet everybody tonight. How are you? How you doing? How's everything, guys? Guys, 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 guys. I love you all. Thank you. I see everything. I've been super busy and I am still very busy. Right now, I am shooting, right? I'm filming. I told you guys I'm back doing production, and these people have not allowed me even start my own production. You can't believe I've been getting scripts back to back. I'm going to have to even take a break to have to shoot my own production. Yes. I'm working on some YouTube movies that's going to be coming out, and also trying to take one of my movies to cinema. So I'm going to be shooting also a cinema movie very soon. Everything is happening this year by God's grace. Also, I just did my lounge, I just revamped my lounge, so guys. And then again, my clothing line, I am also going to be doing ready to made wears, which I'll be announcing very, very soon. Yes, so because of that, I've been extremely very busy trying to do other people's production, preparing for my production, renovating my lounge, which is fully ready now, and then working on my clothing line, which is going to be coming out very soon. And yes, my daughter Priscilla is also working on a clothing line, so we're extremely very busy going back and forth. Oh, someone mentioned Arinzo. Yes, Arinzo is going to come later. Arinzo is going to cost us a lot of money to produce. A lot. When I say a lot of money, I'm talking about like over 300,000, yeah. So, but we're going to be doing Arinzo too very soon. But first, I'm shooting one movie for my lovers first before we go straight to Arinzo. So guys, I have been super busy. I do not really have time to watch videos and listen to the trash that that girls keep saying. But obviously, my team are always recording and keeping everything in check, because we definitely will be going to court very soon. I'm sure my lawyer told me March. So hopefully when I get back, I'm going to have a brief meeting with them, and then we'll know exactly when we will be going to court. Okay, so yes. And you guys will think it's a child's play. It's not a child's play, and I'll tell you the reason why. We're going to court not because of all the name callings, most especially, but we're going to court because of the fact that she has laid some accusations. She has defamed my character. So because of that, we're going to be going to court so that she can come and bring her evidence. When she's talking, she's always saying, I've got evidence, I've got evidence. So she needs to bring all this evidence together and present them to the judge, yeah, so that they can see all the evidence that she has laid, you understand, against me. But today's video is very important for me to do because this is someone that she and I, we've come a very long way. And in life, you have friends that you guys fight, you guys make up, but you must always learn to fight and stand for them, when need be. Okay, so I could see that that thing, when I say that thing, I'm referring to Lizzy Anjorin, right? I could see that she made some couple of videos and she's been mentioning Fathia Balogun. Okay, so she loves me to call her Fathia Williams. Okay, so let me call her Fathia Williams. Or Fathia Balogun Williams, anyone. Yes, we had a fallout at a time, yeah, and we're back. We're good, and we're in a very good place. And I can see some videos, yeah, I could see some people doing some voice notes and insulting Fathia. I want to beg you to please do not insult Fathia Balogun. I beg of you. Whatever it is that thing is trying to do. She's just trying to win some of my colleagues over to her side and just like trying to cause issues between us. And it's never going to happen, right? It's never going to happen. Never going to happen. So any of my colleagues that she has made mention, it is normal, trust me. It is normal for them not to get in between the fights. It is normal for them to go to her event if they want to go to her event. It's normal for them to come to my event if they want to come to my event, because they need to stay neutral. Why? Because they know tomorrow probably it will never happen. But in case it happens, they don't want to be in the middle of everything. Do you understand? So because of that, I will never fault them for anything. And if she's trying to bring up names, use names, mentioning so many people's names, do you understand? And giving reasons to why she thinks they are on her side. Nobody has sent her to fight any battle. Do you understand? Fathia Balogun did not send her to fight no battle. No battle. And Fathia will never come out and talk about these things, but I really do not want anybody dragging her. I do not want anybody coming for her. Whatever happened between me and Fathia happened a long time ago. Yes, we had a fight. Yes, I called her out, which till tomorrow I regret I did. We all get angry and we react differently, but we learn because we grow with age. Age, with age you get more wisdom. You can imagine if this was like a few years ago. Trust me, me and her will be doing back and forth, back and forth, back and forth. I'll be rolling seriously in the mud with her. And I know that she's doing it because obviously she's not mentally stable, number one. Number two, she loves the fame because that's how she makes her money. She has to keep talking, talking. And if you notice, nobody remembered her until when she started mentioning my name. Yeah? Now everybody started, and then she's capitalizing on the fact that some certain people are angry with me for some certain things I did, because I'm a freedom fighter, right? So she's capitalizing on that and manipulating people to feel a certain kind of way. But please, I want to beg of you. You guys can, our fans can drag me for all I care. I don't give a hoot, right? I don't care. But please, ignore when she mentions my colleague's name, Biodun Okeowo, Fathia Balogun, and the rest of them. Please just ignore. Do not come for them. Please, because that is what she's trying to do. She's trying to manipulate you people to think that they are bad, and then you guys start coming for them, and I really am going to feel bad about it. Right? I really don't want anybody coming for Auntie Fathia Balogun. I really love her. We have settled, we've made up, we're good. We're in a good place. And I don't want anybody to believe whatever rubbish that she's saying. Right? Nobody should believe any rubbish that she's saying. Do you understand? So whether I, all this rubbish she's saying about the Turkey, Istanbul issue, I mean, Istanbul, no, whatever issues that she's talking about Turkey, just ignore everything that she's saying. I know the truth. Sister Fathia knows the truth. Those who live in Turkey as a den knows the truth. Right? That's all that matters. Brother Saheed Balogun is my brother. I don't need to get involved with whatever issues that is going on with him and his wife. It's not my business, right? If they make up, it's good. If they don't, it's good. Now, whatever is going on with them, whatever is happening between them is nobody's issue. It's nobody's business. So please, I beg of you all, Istanbul, thank you. I beg of you all, do not. Because the reason why I'm doing this is because I've been, where we are filming, right? There's no network. So I hardly get network. So when I came back to the hotel, I did some little, little funny content, and then I was just like going through comments and I saw a video, a particular video on Amebo's page. And I really felt bad. I understand the lady is telling the story, but I felt bad that she's coming for Fathia too. Please, nobody should come for Fathia. Leave her, let her rant. Let her rant from now till next year. Let her do 1 trillion videos. Let her do 1,000 videos. She's going to keep mentioning names, right? But at the end of the day, all these names that she's calling, she's just calling it. She's using that to manipulate her gullible fans. Do you understand? And she's trying to buy face. Do you understand? So please, just leave her. I get when my people say, yeah, but don't come out. Because every time I come out, it makes national news.
Right? Because everybody's going to carry it. Because I'm famous, right? Everybody's going to carry it and then give her so much relevance. And then you see that she's going to quickly jump onto another video, and then she's going to have a lot of people watch the video thinking she's going to make sense out of it. So I actually did want to ignore her, but I just felt like, when I saw that video that I listened to and I didn't like the way the person insulted Fathia Balogun, I really don't like it, guys. So please, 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 I beg of you. You understand? Please don't listen, don't just ignore her. You understand? Just ignore her. I mean, a lot of them would want to come for her event just because she had to beg, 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 and they don't want them to, they don't want her to start, if she begs them too much now, they don't come, she will start dragging them. And a lot of them don't want to be dragged. So that's why a lot of them went. They went there just because they don't want to be dragged. Do you understand? She literally begs their life. That was why she went for Mercy Aigbe's event. She went for Mercy Aigbe's event. Most of them were there so that she could beg, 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 beg all of them to come. You understand? And they had to go so that, just so that they feel like, oh, okay, let's just go so she doesn't come for us. You understand? So she has some of her people in the industry that also like her, which there's no doubt about. I have my own people, there's no doubt, but do not judge anybody based on the fact that they went to her event. Do not judge anybody based on the fact that she's saying all kinds of rubbish. Do you understand? All kinds of rubbish. Ronke Ojo never suffered one day in her life. When she had her son, she was good. There was nothing wrong with her. Don't listen to all the bullshit and all the craps that she's saying. She's definitely not okay upstairs. Do you understand? She's definitely not okay upstairs. Every single colleague that she has mentioned, it is not today in our industry that we call ourselves for jobs. They call me for job, I call them for job. We call ourselves for job. Even when I took the break from 2019 till last year, a lot of my colleagues still kept calling, like, Iyabo, when are you coming back? Iyabo, when are you coming back? So it's like that. It doesn't mean that because they're calling me to come and work, doesn't mean that I'm hungry or they're feeding me, and doesn't mean I'm feeding them. When I call them to come and work, it doesn't mean I'm feeding them also. No, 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 no. That's the way the job goes. If I go for a production and somebody wants to cast someone, I can mention names. It doesn't mean that that person at that time is hungry. So you guys, I know a lot of you are wise. I know a lot of you are wise. So just try and listen to the rubbish when she's saying it and try and digest it and sit down and think about it. And then you find out that there's definitely something wrong with that thing upstairs in her head there, right? There's a lot of things wrong with her head. So please, guys, I'm doing this video basically because I know I noticed that video. I don't know. I don't want more videos to come out like that where they are insulting Fathia Balogun. Please, please, please. I beg of you guys. I beg you, don't. She and I say she and I, Fathia and I were in a good place, and I love her, right? Whatever it is that we've done, but whatever happened between both of us, I have apologized to her. She has apologized to me. We have settled. We've put that over. We've moved on. You understand? Yes. So ignore that. So that's just the reason why I came to do this video. So once again, for all my beautiful people, my baby boo-boo, my obi bim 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 that I love with all my life and all my soul, my darling Festus, my darling Priscilla, oh my darling Vanessa, Palu, all of you, I love your children, that my family, everybody, Sharon, Fumi, Mabel, everybody. I know you guys keep saying, Iyabo, don't do any video anymore. Just leave it go. Mommy, don't do anything. Just let it go. Since the matter is going to cut. And I promised I was not going to do this video, but I just couldn't take it when I saw that, when I listened to that video, that voice note, and I don't want anybody insulting Auntie Fathia. Please, I beg of you. If you love me so much, whatever it is that thing is saying, just ignore her, just let her do her thing and make her money on social media. If that's what she does to make herself happy, it's okay, right? So, okay, guys, I love you all. Oh, there's an advert too. Let me play my advert for you. Okay, so I'm selling something now. I don't know if you guys want to buy. But if you go on my Instagram page, you see the adverts there. Oh my God, oh my God, oh my God, oh my God. Yeah, I almost forgot about that. Oh my God, oh my God. Man, this place, there's no internet. Ah, internet, lágbára. Oh my God, come up, come up, come up. Give me the internet. Give me the oh, more internet or the iPhone. You.
And I would have loved to play it for you people before I go. A little bit of violence makes life goes round. What do you think about violence? A little bit of it, it allows life goes round. I just wanted to market what I'm selling now. Where is my chicken feed? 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 Kí ló dé tí chicken feed tí ò ṣe fẹ́ ṣó lórí fóònù mi? I don't like what you people are doing. Internet is very slow. Oh my God, oh my God. Okay, so guys, listen to this.
You wan make your hand abi your leg?
Oh, now you need to start. Oh God, stand from the beginning. Come on, girl. Start from the beginning. The way she does, it's not normal. And we shouldn't get deceived with the kind of jewelries that she puts on, because I think what deceives a lot of her fans that are following her is because she still dress up, put on foundation, put on jewelries, sit in her shop, and people feel that she's normal. No, she's not. And mental health is real. Honestly, mental health is very, very real. She needs to get help. She needs to get help. She needs to get help. And the only way she can get help is people that are close to her. They need to get her help fast. And when I say get her help fast, I mean get her phone from her. Get the doctors, the psychiatric doctors involved. Let them come, you understand, administer medications to her so that she can sleep, she can rest, and then she can stop being paranoid. You know, she can stop having anxiety. You understand? There's signs of bipolar. She needs to get help. And you know, her matter is worse because she's a narcissist. So because of that, it makes the matter worse. It's really worse, honestly. And you know, like when you go on the road, you see some mad people that are violent, and you see some mad people that are calm. So it depends on the kind of attitude or the characters that you have before, you understand, you run mental. You get? So obviously hers is a mixture of so many things. Do you understand? And she is egoistic. She has a mindset. She believes that she's the richest. She believes that she's the best. She believes that she's all, like, everything about her is perfect, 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 perfect. You understand? It's a disorder. It's a disorder when you feel like you're perfect, you're never wrong. You know, when you feel like, when you make excuses for even the silliest of things, it's crazy. You know, it's unfortunately that, you know, she and myself, we fell out. If not so, I would have driven my car to her house, picked her up, tied her up, and taken her to the hospital for treatment. Do you understand? Yeah. But we're not friends, so I can't do that. But I'm just trying to advise, you know, her loved ones to try and do that. Try get her help. She needs help, unless she's going to find herself in jail, honestly. Because she can't come on social media defaming people's character, lying about people, lying about so many things, and then still come on social media to play victim. You can be defaming one's character and then come on social media and play victim when someone decides to come at you. That's just mental health. No two ways about it. And I know this video is going to go viral, so please. I would even love our governor to look into this. There's a lot of mental health going on in Nigeria today, and I think that she's, you know, I mean, she's one case they need to look into, honestly. Because when you come on social media and you're cursing, you're saying some people will die, you're threatening people that they're going to die, you're going to kill them, you're going to butcher them, you're going to do this, you're going to do that. I mean, it definitely screams at normality. She's definitely not normal. Because if you're normal, you can come out and, you know, be cursing and swearing and threatening people on social media. You know, bragging, even saying you're going to pay Sands lawyers 10 million naira. Threatening people that when they come into Nigeria, you're going to ask them, you're going to go into their house, you're going to kill them. I know that she's not normal. Because if she gets treated and then you play all these video backs for her to see, I'm telling you, she's going to be crying. She's going to be so sober. She's going to be like, "Oh my goodness, I didn't know I did all this." Yes. She's going to be so sober because definitely there's something wrong with her. Definitely. It can't, no, honestly, it can't just be a normal case anymore. And she needs to go to mental health home. She needs to get treated. She needs to. A man needs to do that for her. I mean, she's done so much for you. I'm talking to you now, her husband, I'm talking to you. That a girl has done so much for you, and the little you can do for her is to take care of her. Yes. I don't know if you understand English. Well, if you don't, someone will definitely translate to you. Or should I speak in Yoruba? Okay. Ọkọ Lizzy Anjorin, I'm talking to you now. Lizzy Anjorin is not okay. She's not okay. She can be coming on social media, cursing on little children. Oh, mo tún ti mix ẹ̀ pẹ̀lú Igbo. Oh, you have to speak Yoruba now. Okay. Ọkọ Lizzy Anjorin. Ara ìyàwó yín ò yá. Okay, ara ìyàwó ẹ̀ ò yá. Right? So you can't, she, oh yeah, but can't you just speak Yoruba for crying out loud without mixing it? Please. Okay, so my English fans or my, they don't understand Yoruba, can you just give me like 5 seconds? I just want to speak Yoruba. Thank you. Okay, so Ọkọ Lizzy Anjorin, this, no, message, ẹ̀yin lẹni message, right? Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, mo fọlọ́run bẹ̀ yín. Ẹ ní láti gbé Lizzy Anjorin ìyàwó yín lọ sí hospital kó lọ treat ẹ̀. Ó ní láti sùn, kò tí sùn dáadáa, ojú ẹ̀ máa ń wú ẹ̀ kí ní bójú ẹ̀ ṣe máa ń wú ní even kó lo foundation, gbogbo ojú ẹ̀ máa ń wú bá máa ń yọ kètèkètèkètè síta báyìí. So ẹ ní láti gbé lọ sí hospital kó bá yín gún lábẹ́rẹ́. Tó bá ti gún lábẹ́rẹ́ yẹn, ó máa sùn, ó máa sùn gan. Tó bá máa fi jí, ó lè kọ́kọ́ tó máa ṣàgídí wá tó gún lábẹ́rẹ́ míì, á tún sùn padà. Tó bá yá, tó bá ti ń sọ̀rọ̀, ọ̀rọ̀ ẹ̀ máa máa lọ, máa máa slow, but ẹ má worry, ẹ má worry, aftermath ni ohun tí ń recover ló ń jẹ́ bẹ́ẹ̀. Ẹ láti lọ help ẹ, torí bó ṣe wà yẹn, kó máa jáde síta, kó máa ṣépè fún àwọn èèyàn, kó máa ṣépè fún ọmọ ọlọ́mọ. Ó tún ṣépè fún àwọn ọmọ yín, mo gbọ́ bẹ́ẹ̀ o. Àwọn ọmọ bíbí inú yín ó ṣépè fún ẹ, rí i pé kò normal mọ́. Báwo ni wọ́n ṣe máa fẹ́ràn tí wọ́n máa ṣépè fún ọmọ bíbí inú ẹni tó ló fẹ́? Kò yé yín bẹ́yẹn, ṣé pé nìyẹn ò normal mọ́? So á tún wá jáde, á tún máa threaten àwọn èèyàn pé òun máa pààyàn, òun máa ṣe gbá o, òun máa ṣe tàtàmẹ́sọ. Ó tún jáde, ó lóun fẹ́ jà fáwọn Yorùbá. Ṣé rí i pé ọ̀rọ̀ ẹ̀ ó ti ń ní bá ṣe ń sọ yẹn? Because báwo ni wọ́n ṣe máa jáde tó máa lóun fẹ́ jà fún gbogbo Yorùbá? Jọ kí ló ṣe gbogbo Yorùbá? Ṣé wọ́n rán iṣẹ́ ni? Láì ṣe pé bóyá ó jẹ́ position ní honourable speaker of Yorùbá, bójọ́ special adviser sáwọn Yorùbá, kínní, mi understand. Mi ò bẹ́ Yorùbá wá bá tó complain fún. Ṣé pé ọ̀rọ̀ yẹn ò normal? Ó dàbí kí n bọ́ ta sí kínní, ah, mo fẹ́ máa jà fún gbogbo àwọn Ìgbò. Ṣáwọn Ìgbò kò ní wò pé wọ́n ní pé ó bí pé ó bí bìm bìm, ó bí bí bíbo ló wà. Ó dàbí pé àsìkò tí tó kó wá gbé olólùfẹ́ yìí kó lọ wá bó ṣe fẹ́ tọ́jú ẹ̀. So ẹ máa rí pé inú àwọn ọ̀rọ̀ tó máa ń sọ, àwọn ọ̀rọ̀ yẹn kò mú orí pípé wá, orí ò pé dáadáa mọ́, orí ti yẹ̀ sẹ́gbẹ̀ẹ́. Kò yín, torí tó bá yẹ pé orí pé ni, kò ní máa jáde kó máa sọ pé òun fẹ́ jà fún Yorùbá o. Àṣẹ ìrá àwọn Ìgbò, ta ló gbéṣẹ́ ràn? Ta ló gbéṣẹ́ ràn? Ṣó ti kọ́kọ́ jà fẹ́yìn tán? Ṣó ti kọ́kọ́ tọ́jú yín tán? Ẹ jọ, bóyá ẹ̀ẹ́dẹ̀ ń ṣe ti bí dáadáa fún un. Torí nígbà míì ó ń wà bẹ́ẹ̀ fáwọn obìnrin tí kò bá kí ń gba ti bí dáadáa. Àwọn ọmọdé lè wà lórí àwòrán yìí torí ẹ̀mí ìfẹ́ máa sọ àwọn nǹkan tí kò yẹ kí n máa sọ gẹ́gẹ́ bí abiyamọ. Ó ti yé yín, ṣe mọ̀ pé obìnrin tá bá ti ń dàgbà, kíní yẹn a máa ń fẹ́, a máa ń fẹ́ gan. So tí ìgbà kan wà tèmi náà máa wò pé mo máa ń bínú gan, mo máa ń bínú gan, mo wá rò pé bóyá nítorí pé mi ìgbà kíní yẹn dáadáa ni. Ṣùgbọ́n ẹjọ́ mẹ́ta yìí tí mò ń gbà dáadáa gan, mo wá rí i pé mi ò fi bẹ́ẹ̀ bínú mọ́. So ó nídìí ẹ̀hẹ́n. So ẹ jọ̀ọ́, ẹ try bóyá kẹ́ máa ṣe kíní yẹn fún, torí pé tẹ bá ju tán sókè fún, tẹ gbé sẹ́gbẹ̀ẹ́ báyìí, tẹ gbé sẹ́gbẹ̀ẹ́ báyìí, tẹ là sókè, tẹ là wálẹ̀, àárẹ̀ lẹ́yìn bó bá kọ́kọ́ ṣọwọ́ kan, àárẹ̀ ẹnu ẹ̀gbọ́n àárọ̀ báyìí, bọ́ bá ń bu gan kò lè gbọ́, torí pé ó máa ti wà ní cloud 20. Mo sì kó tẹ̀dọ̀ sọ̀kalẹ̀ cloud yẹn, ẹ̀rín ló máa máa rín. Bó ṣe máa fẹ́ dùn yín inú ló máa máa wá, bó ṣe máa dáná fún yín, bó ṣe máa tọ́jú ọmọ yín, bó ṣe máa ṣe, òun ló máa máa wà. Kò ní ráyè tẹnì kankan. Kò yé yín bẹ́ẹ̀ yẹn. So nǹkan tó máa ń ṣẹlẹ̀ nìyẹn. Ẹ á dáa kẹ́ bá mi jù dáadáa fún ẹ, bá mi jù. Bó bá lè jẹ́ pé bóyá kíní yín ò dìde dáadáa lẹ̀ ṣe lè jù, wọ́n máa ń ta nǹkan oríṣiríṣi, àgbo oríṣiríṣi wà. Àgbo kan wà tó ń pè ní àgbo Òdúmọ̀tà, 91,000 ló ń tà. Ẹ kọ̀ rà á, kẹ́ mú. Tẹ́ bá ti mú, ẹ jù fún, ẹ jù ní jùkújù, ẹ máa rí pé gbogbo ẹ máa set ni, wàláì.
Àgbo Ìdúmọ̀tà 91,000, ẹ rà á kẹ́ mu. Ọlọ́run á wà òkè wàláì tàlà. Ẹ bá mi lò ó fún, tẹ bá ti lò ó fún Liz, ah, ó máa wà òkè, ara ẹ máa wálẹ̀, ara ẹ tó ń gbóná yẹn ó máa tutù. Torí gbogbo ìgbà míì tí bá kọ̀ rí, àánú ẹ̀ máa ń ṣe mí, máa kọ̀ lójú ẹ̀ tó wú nínú jígí ẹ̀ mọ̀ fún àwọn kíní windscreen tó máa ń gbé sójú yẹn, ojú ẹ̀ máa ń wúnú ẹ̀ gèlèbọ̀ gèlèbọ̀ báyìí. Máa wọ̀ pé torí Ọlọ́run, torí Ọlọ́run, ẹ́ ta ló wá ṣọmọ yìí báyìí? Torí Ọlọ́run, ẹ jọ, ìfẹ́ ló ní sí yín tó fi fẹ́ yín, ìfẹ́ ló ní sí yín tó fi fẹ́ yín. Ìgbà tó dẹ̀ ti ń fẹ́ yín ní gbogbo kíní ti ṣe mí, ìwọ̀n á mọ̀ bóyá ìtẹ̀ ṣe fún gbòdì lára ẹ̀ ni lọ́pọ̀lọ́ ẹ̀ ṣe yí. Ó lè jẹ́ bóyá ìtẹ̀ ṣe fún gbòdì lára ẹ̀, ó lè jẹ́ bẹ́ẹ̀. Torí nígbà míì wà tí wọ́n bá lọ ṣe ní bí kò ṣe kí wọ́n ṣe, ó lè lọ gbòdì. Kí ó dẹ̀ ń gbé tó bá yẹ kó ń gbòdì lára ẹ̀ ni, ẹ̀yin gan ẹ lọ check ara yín. Bẹ́ẹ̀ bá ti wá check ara yín tán, tẹ́ ti check ara yín tán, kẹ́ wá padà check ara tiẹ̀. Ó ní ìdí àgbo Ìdúmọ̀tà ni, bẹ́ẹ̀ ni wọ́n ń tà. Bẹ́ẹ̀ bá dé Ìdúmọ̀tà, ẹ máa rí àgbo yẹn, lò ó, kẹ́ mú, kẹ́ kì í mọ́lẹ̀, kẹ́ fún ní gbogbo angle, kẹ́ jẹ́ kí gbogbo ara ẹ̀ kó wálẹ̀, gbogbo ara ẹ̀. Ẹ pé ọjọ́ tẹjọ́ ń lọ sí kínní mẹ́sà ìgbẹ́ bó ṣe ń rìn tó ká ẹ̀yìn báyìí ó ká, ìyẹn ni mo fi mọ̀ pé nǹkan kan ti kù sára ọmọ yìí. Bó tó ká ẹ̀yìn báyìí, tó ṣe báyìí, tó rìn lọ bẹ́ẹ̀ ni tí ẹ mọ̀ bẹ́ẹ̀ tó ti pé 91. Ẹ bá mi wá àgbo yẹn fún 91 ló ń pa àgbo yẹn. Tẹ bá ti dé 91 dẹ̀ ló ń tà. Tẹ bá ti lu àgbo yẹn fún báyìí, wàláì, gbogbo ẹ̀yìn ẹ̀ tó ká yẹn ó máa nà ni. Kò ní ráyè tẹnì kankan, ó máa máa rẹ́rìn-ín náà, yóò máa bèrè pé ẹ̀yin bí mo ṣe ń fẹ́ yín, ẹ̀yin mo ṣe ń rẹ́rìn-ín, ó bíbí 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 kò yẹ yín bẹ́ẹ̀ yẹn. Ẹ lò ó, ẹ lò ó, ẹ jò ó, wàláì, mi wá bú yín o, mo wá bẹ̀ yín ni, kẹ bá mi tọ́jú, ẹ bá mi tọ́jú èèyàn mi, ẹ bá mi tọ́jú èèyàn mi. Ẹ jọ̀ọ́, Lizzy Anjorin, ẹ bá mi tọ́jú ẹ, ẹ ṣàánú ẹ, ẹ yé jẹ́ kó jáde síta lójoojúmọ́ kó máa ṣẹ̀sín. Ṣó dáa kí wọ́n máa ṣẹ̀sín lójoojúmọ́ lórí social media, lórí social medium? Ẹ má yẹ kí wọ́n máa ṣẹ̀sín lórí social medium lójoojúmọ́, kí wọ́n dẹ̀ jáde kó dẹ̀ máa kún. Ọlọ́run nìkan ló mọ iye foundation tí ọmọ yẹn ti rà báyìí. Ọlọ́run nìkan ló mọ iye foundation tó ti rà. Tá a ṣan foundation sójú nígbà míì, kò ní wọ foundation, á wá gbé ìgò yẹn sójú báyìí. Ẹ́ gbogbo aṣọ tó ní nínú ilé ẹ̀tọ́ ẹ kó tà, gbogbo aṣọ tó ń rán tó ẹ kó máa tà fáwọn customer, ó ti wọ gbogbo ẹ̀ tán láti fi ṣe show. Ẹ ṣàánú ọmọ yìí, ẹ ṣàánú ọmọ yìí. Ọkọ Lizzy, ẹ̀yin náà la máa bẹ̀, ẹ̀yin la máa bẹ̀, ẹ̀yin la máa bẹ̀. Ẹ jọ̀ọ́, nígbà tẹ́ fẹ́ fẹ́ ọmọ wa bẹ́ẹ̀ báyìí kọ́ lẹ ṣe rí. Ọmọ wa máa ń múra dáadáa, tó máa máa polówó ọjà, tó máa máa jó, tèmi náà máa ń wò ó nígbà máa ń rẹ́rìn pé àwọn ọmọ yìí ó dẹ̀ mo dẹ̀ láì bó ṣe ń tajà o. Ìgbà yóò yẹ ẹ̀kẹ́ ó ẹ mọ̀ ara ẹ̀ dán, ó ṣe gbogbo ẹ̀. Nígbà yẹn lẹ mọ̀, ẹ wá mọ̀ tán. Kí lẹ mọ̀ tán tẹ gbé báyìí? Kí ló wá ṣe? Kí ló ṣẹlẹ̀? Ẹ jọ̀ọ́, èmi ń bá bẹ̀bẹ̀ ni, ẹ má wò ó ràn mọ́. Ẹ dẹ̀ jókòó tí ẹ ń jẹ́ kó máa ṣẹ̀ sí. Kó mọ ohun tó ń ṣe, kó mọ ohun tó ń ṣe. Ọlọ́run, kò mọ ohun tó ń ṣe. Mí gan tí mò ń bínú sí ṣe mọ̀ mo lá ẹ̀wọ̀n sí, mo fẹ́ help yín torí tí bá gbé lọ court, tá bá máa fi lọ court dé, wọ́n jọ máa sọ fáwọn méjì pé ká má bùra mọ́. Ṣe mọ̀ pé mo ti yọ wàhálà kúrò nínú ẹ̀, wàhálà kan kúrò nínú ayé ẹ̀ nìyẹn. Nígbà tá a bá dé, tádájọ́ bá ní ọkẹ́ ẹ̀yin méjèèjì, ẹ má sọ̀rọ̀ ara yín mọ́. Ṣe mọ̀ pé adákẹ́ ọ̀rọ̀ tèmi ẹ pé mo ti bá ń yọ wàhálà kan kúrò nínú ayé ẹ̀, ṣùgbọ́n ó sì ní wàhálà tó pọ̀ nítorí àwọn tó ń bá fà á pọ̀, àwọn tó ń bájà pọ̀. Ẹ́ bẹ́lẹ̀ bá bu àgbẹ̀ Àbù, bẹ́lẹ̀ bá bu àbí Àbù, bẹ́lẹ̀ bá gbẹ, èèyàn mẹ́rin ló fẹ́ bú, èèyàn mẹ́rin ló fẹ́ bú. Ẹ jọ̀ọ́, daddy wa, mò ń bẹ̀ yín ní sà, ìkúnlẹ̀ mi rè, dọ̀bálẹ̀ mi rè. Ẹ jọ̀ọ́ daddy wa, mò ń bẹ̀ yín. Mo mọ̀ pé torí tí mo ṣe sọ Yorùbá o, mo ti ní mi sọ Yorùbá lé nìbọn, torí tí mo ṣe sọ Yorùbá. Ẹ jọ̀ọ́ daddy wa, ọkọ Lizzy Anjorin, ọkọ tiwantiwa, ṣèwọ́n gbàtẹ́ ṣèyàwó, mo gbé yín sórí péjì mi, mo kí yín. Ẹ jọ̀ọ́, ẹ wọlá ọjọ́ yẹn kẹ́ gbọ́ ti tèmi. Ara Liz ò yá, ara Liz ò yá, ara ò yá, gbádùn. Ẹ má kó gbọ́ nǹkan tí mo sọ fún yín, ẹ má jẹ́ kó gbọ́. Tó bá gbọ́, ó lè lọ sàkúrò ńlẹ̀ fún yín. Ara Liz ò yá, ṣùgbọ́n tẹ bá ní ìdí àwọn tó máa bá yín gbé lọ hospital, ẹ jẹ́ kí n mọ̀. Ó ti yẹ yín bẹ́yẹn sìn, wọ́n máa wá gún lábẹ́rẹ́, wá gbé lọ, máa dè mọ́lẹ̀, wá gbé lọ, wá lọ treat ẹ̀, wá fún lábẹ́rẹ́, ó máa sùn. Tó bá máa fi jí ara ẹ̀ wá òkè. Ẹ má jẹ́ kó gbọ́ tí mo bá yín sọ, ẹ má sọ fún, ẹ má jẹ́ kó gbọ́ o, ẹ̀yin ni kẹ́ gbọ́ o. Ó ti yẹ yín sìn, ẹ wọ́n á gbé lọ, wá treat ẹ̀. Tó bá máa fi yá, tó bá máa fi padà dé, ara ẹ̀ wá òkè. Ṣe ti gbọ́, daddy wa, daddy wa, daddy wa onídàá Max, ṣe ti gbọ́?
Daddy wa, daddy wa, daddy wa, ṣe ti pọ̀. Ẹ ṣé, mo dúpẹ́, ẹ ṣé, ẹ bá tọ́jú ẹ, má jẹ́ kó gbọ́ rárá rárá. Ohun tí mo bá ẹ jọ kó wá mọ́ sínú mọ́ sí kó ọlọ́rọ̀ tí mo bá yín sọ, èmi àti yín nìkan ni. Ẹ má jẹ́ kó gbọ́ nǹkan tí mo bá yín sọ, ẹ ṣàánú wa. Ó ti yẹ bẹ́ẹ̀ yẹn, ẹ ṣàánú wa, ẹ jọ, ẹ jẹ́ kó dúró, ẹ jẹ́ kó lè pẹ́ láyé, kó lè ṣẹ̀yìn àwọn ọmọ ẹ. Kò easy, kò easy, ẹ kò easy. Ẹ jẹ́ n sọ àṣírí kan fún yín. Ọjọ́ tá a lọ sí Àbújá, ńṣe ni àwọn ọkọ̀ pátápátá wọ́n ń sọ fún wa. Ah, ok, mo ti ń whisper. Ẹ ó lè gbọ́ ilé kó gbọ́, ẹ jẹ́ kó gbọ́ ilé, má jẹ́ whisper ilé. Ṣé rí ọjọ́ tá a lọ sí Àbújá, wọ́n sọ fún wa ni o. Wọ́n ní, à kí ló wá dọ́dọ̀ ọmọ yẹn? Ó ní wàhálà ni, ó ní kíni kan ní ó ní ṣe rí